Lára àwọn ìdí tí Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ṣe máa ń fi àdúrà tó le tó le ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè rèé o, lórí ọ̀rọ̀ àwọn báńdíìtì, àwọn kan tí wọ́n ní wọ́n ti pa. Ṣùgbọ́n nínú fọ́nrán tẹ̀ ń wò yìí náà ni wọ́n ti kọ síbẹ̀ pé arákùnrin tẹ̀ ń wò yìí wà lára àwọn tí wọ́n ní àwọn sójà pa nígbà kan, ṣùgbọ́n tó jẹ́ báńdíìtì tó jẹ́ pé ó sì wà láàyè. Báwo ló ṣe jẹ́ gangan? Ṣé tòótọ́ ni? Àti pé àwọn èèyàn gbàgbọ́ pé oríṣiríṣi àwọn péèjì pàápàá péèjì tí wọ́n ti rí fọ́nrán arákùnrin yìí ni wọ́n ti rí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn péèjì yìí máa ń gbé fọ́nrán àwọn báńdíìtì jáde, àwọn apamọ́lẹ́kúnjayé. Ṣùgbọ́n kí ni ìjọba ń ṣe lórí ẹ̀? Ṣé pé wọn ò lè track wọn ni, àbí báwo ló ṣe jẹ́? Ìbéèrè táwọn èèyàn ń béèrè rèé wípé bó bá sì ṣe pé ọmọ Yorùbá kan ló gbé AK-47 dání tàbí ó gbébọn dání bí arákùnrin tẹ́ wò lójú fọ́nrán yìí, pé ó ṣeé ṣe kí wọ́n ti mú lẹ́sẹ̀kẹsẹ̀. Pé báwo lọ̀rọ̀ àwọn ará bí tó jẹ́ ọ̀daràn daràn ni wọ́n, àwọn Fúlàní ọ̀daràn yìí ṣe jẹ́, ó jẹ́ pé wọ́n kì í tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ wọn, pàápàá irú àwọn péèjì tó jẹ́ wípé wọ́n fi fọ́nrán wọn hàn lóòrèkóòrè yìí. Báwo ló ṣe jẹ́? Nǹkan lọ o. Bàbá yìí wọ́n fi àdúrà tó le yẹn, Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀, wọ́n fi àdúrà tó le wọ́n fi ránṣẹ́.
Mo sọ àwọn àṣírí kan fáwọn bàbá kan bíi láàárọ̀ yìí.
I told some fathers some secrets this morning.
Mo sọ fẹ́ni kìíní ṣe ló ń wò mí, mo sọ fẹ́ni kejì ṣe ló ń wò mí.
I told the first and the second they were looking at me.
Ìjìnlẹ̀ ní sà. Oore ọ̀fẹ́ tí máa ń tú. Oore ọ̀fẹ́ tí máa ń tú láti ọwọ́ Ọlọ́run wá. Lórúkọ Jésù, mo ní kó wọnú omi.
Àmín.
Ó fomi yin Ọlọ́run.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Bó o ti lọ lọ gbárí.
Àmín.
Ọkàn rẹ̀ á balẹ̀.
Àmín.
Oṣù yìí máa pé ọ.
Àmín.
Oṣù yìí máa dùn.
Àmín.
Ó máa ní kọ́kọ́rọ́.
Àmín.
Àti tilé àti mọ́tò. Ó máa ṣe déédéé ẹ.
Àmín.
Oore ọ̀fẹ́ kó máa tọ́jú yín.
Àmín.
Ọlọ́run àánú kó máa tọ́jú yín.
Àmín.
Ọlọ́run ojú rere kó máa tọ́jú yín.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mímọ́ kó máa tọ́jú yín.
Àmín.
Bá mi ṣàmì, ọkàn rẹ máa balẹ̀.
Àmín.
Àtiwọ́ àtọmọ tí Ọlọ́run fi fún yín àti àwọn èso Ọlọ́run tá a fi ta yín lọ́rẹ, àtọkọ rẹ, àtaya rẹ àti gbogbo àwọn ènìyàn tó yí yín ká, àlàáfíà yóò jọba.
Àmín.
Mo ní ẹ wọnú májẹ̀mú àlàáfíà.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá níbi gbogbo àgbáyé, ó yá, ẹ máa ṣe rere.
Àmín.
Ó sọ àsọtẹ́lẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, ẹ máa ṣe rere.
Àmín.
Ìwọ tí ayé dè yẹn, ó yá, gba ìtúsílẹ̀.
Àmín.
Mo gba ògùn ẹ padà lọ́wọ́ àwọn alágbára, lọ́wọ́ àwọn ẹ̀yẹ̀gà, ẹ̀mí má kó gbà padà fún ẹ.
Àmín.
Sàmì, ẹni ní ọ lára yẹn, mọ́tò máa pa.
Àmín.
Ẹni tójú oorun gbàbọ̀dè tiẹ̀, àtomi tó mu, àtilẹ̀ tó ń tẹ̀, àtafẹ́fẹ́ tó ń gbà sára, àtòòrùn tó ràn, àtòṣùpá lóru, àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́, ó yá, kó bàjá.
Àmín.
Mo rán àṣẹ jáde lọ́wọ́ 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 lọ́wọ́. Sàmì dáadáa, gbogbo ẹni tó wọnú aginjù tó ń gbàdúrà òdìrí ẹ lórí, kó ya wèrè.
Àmín.
Mo ní kó ya wèrè.
Àmín.
Mo ní kó ya wèrè.
Àmín.
Májẹ̀mú òkùnkùn tó ń gbógun tiẹ̀, ó yá, kí májẹ̀mú yẹn parẹ́.
Àmín.
Ẹni pera rẹ̀ ní ayé, olóhùn ní ayé, òun yóò fi ayé wọ̀nyí. Tó bá rí bẹ́ẹ̀, ìbínú Olódùmarè, ó yá, kó fàyà.
Àmín.
Orí rẹ̀ ò ní gbàbọ̀dè.
Àmín.
Ó máa gbénú Ọlọ́run.
Àmín.
Inú Ọlọ́run á máa dùn sí yín.
Àmín.
Ṣàmì dáadáa, bá mi ṣàmì, ẹ máa déjọba Ọlọ́run.
Àmín.
Mo bẹ̀ yín, ẹ ṣàmì lórúkọ Jésù, àjọ máa déjọba Ọlọ́run.
Àmín.
Ẹ ṣàmì lórúkọ Jésù, àtorúkọ rẹ àti tèmi àti gbogbo àwọn èso tí Ọlọ́run fi fún yín àti èso ti tèmi, lórúkọ Jésù, orúkọ wa yóò wọ ìwé ìyè.
Àmín.
Ṣàmì, ó máa yè, ó máa yè, ó máa yè, ó máa yè.
Àmín. Àmín. Àmín.
Orílẹ̀-èdè Yorùbá, ìkálàáfíà jọba.
Àmín.
Gbogbo ogun àwọn Fúlàní yẹn, Ẹ̀mí Mímọ́ máa bẹ́rì wọn.
Àmín.
Mo like àwọn ọdẹ tí wọ́n, àwọn vigilante tí wọ́n gbé dìde. Mo gbọ́ wìrìwìrì l'Ondo State.
I like the vigilante.
Inú mi sì ń dùn.
I had some news I was
Gbogbo ibi tí àwọn Fúlàní bá wà nílẹ̀ Yorùbá, fikú ṣàwárí wọn.
Àmín.
Àwọn tí wọ́n ń tàn wá jẹ lórílẹ̀‐èdè, Olúwa ṣèdájọ́ wọn.
Àmín.
Àwọn tí wọ́n ní wá lára, Olúwa ṣèdájọ́ wọn.
Àmín.
Ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Lórí ọ̀tá ẹ̀yẹ.
That your enemy,
Ọ̀tá ẹ̀yẹ.
Your enemy,
Ẹni lóun ò ní jáwọ́ lọ́rọ̀ ẹ̀.
Whoever says will not stop to disturb your life.
Ikú gbóná ló máa kú.
Àmín.
Ọkàn yín á balẹ̀.
Àmín.
Ọkàn yín á balẹ̀.
Àmín.
Lọ kó lọ gbárí.
Àmín.
Tàbí lọ ṣe rere.
Àmín.
Láìrò tẹ́lẹ̀, ó máa ní jíìpù ní.
Àmín.
Láìrò tẹ́lẹ̀, ó máa gbé mansion ẹ̀.
Àmín.
Láìrò tẹ́lẹ̀, ó máa gba lẹ́tà ayọ̀.
Àmín.
Láìrò tẹ́lẹ̀, international connection yóò ṣẹlẹ̀.
Àmín.
Ó wúra rẹ. Àdúrà tí mo ti ń gbà látọjọ́ ẹbí ò tí ì
Ó kájú àdúrà.
Àmín.
Ó wo oṣù kẹjọ yìí pé oṣù yìí ogun ni bí wàhálà mo ṣe máa rí. Lórúkọ Jésù, ó yí padà, ó di rere fún ẹ.
Àmín.
Mo gbàládùá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ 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 lọ́wọ́. Bí ire kan bá ti ń wọlé,
kíre tún máa wọlé.
Àmín.
Ló ṣe rí lọ́dọ̀ yín, pàápàá lórí ọ̀rọ̀ gbogbo àwọn Facebook page lóríṣiríṣi tó jẹ́ pé ṣe ni wọ́n fi fọ́nrán àwọn ọ̀daràn yẹn hàn. Oríṣiríṣi fọ́nrán ló wà káàkiri. Ẹ rí mi tó jẹ́ wípé wọ́n máa fi hàn níbi tí wọ́n ti ń gé ẹran ara èèyàn oríṣiríṣi, tí wọ́n máa kóbọn dání lóríṣiríṣi. Lè ròyìn ẹ̀yin èèyàn wa, ẹ drop comment yín. Remember to like and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.